Wo nǹkan tó wọ́n torí Ọlọ́run, ó díndín ìyàwó lé.
Ọmọ Ṣaléwá Mọ́rẹ́ni kejì. Ó dójú tì mí o. Ó tẹ̀ mí lójú mọ́lẹ̀.
Ṣaléwá.
Wá mi wá wá. Jésù.
Ọ̀rọ̀ yín ò yé mi o. Tí n bá ti dárúkọ dádì àbí mọ́mì báyìí, ẹ kó máa máa bínú ni. Kí ló ṣẹlẹ̀ gan-an?
There is nothing wrong with me.
I don't understand. It doesn't make sense. Ṣé kí n máa tọ̀ sínú pẹ́lẹ́pẹ́ títì ni?
At this point, I don't even care. If you wanna pee, bí mo sọ kó lọ tọ̀ síbẹ̀, ó kàn ń tọ̀ bí asín látẹ̀kùn.
Ìfúnjá ìwọ náà tún jájẹ.
Ẹnu mi ò gbà ní pé ìyá ẹ pàdé mọ́. Ó ṣòro sọ fún mi. Kásì mi mọ bó ṣe máa gbé.
It's not a small issue. A day before, tẹ bá rí bí wọ́n ṣe ń bú mọ́ mi. Níṣẹ́ ló ń pariwo tó ń bú mọ́ mi, calling different abusive words at her.
And you couldn't tell me. Oh, because of your selfish heart. Why would you do that?
Because you were pregnant and I don't want to lose you.
And I don't want to lose you. Olùsà kò lùsì ẹ̀, òpònú ayérádà.